Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ̀sí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ẹ̀yin tèmi, ó tún wá ti gbẹnu tán báyìí o. Bàbá Nasiru tún wá ti jáde. Wọ́n wá tú àwọn àṣírí rẹpẹtẹ tó wà láàrin bàbá Tinubu àti àwọn Fúlàní àti ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ní àṣírí Muslim Muslim ticket tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹ lè understand yẹn. Wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń farahàn ni o. Wọ́n ní wọ́n ń plan láti sọ ìlú Nàìjíríà di Islamic State. Wọ́n ní àṣírí yìí ti wà láàrin Tinubu látìgbà tí Buhari ti wà láyé ni láti gbé ìjọba yìí fún Tinubu. Kò ṣe pé Tinubu kàn wà ń bẹ̀ lásán o. Wọ́n ní Muslim Muslim ticket yìí, ó ní ṣe pẹ̀lú láti sọ ìlú Nàìjíríà di Muslim. Tí wọ́n bá ti overpower gbogbo House of Assembly, House of Rep, wọ́n máa gbé òfin tuntun jáde láti máa close gbogbo churches. Ta ló fẹ́ tún sọ̀rọ̀ mọ́? Wọ́n ní lẹ́yìn ìgbà tí bàbá Oyèdépò nìkan ló yìí sọ̀rọ̀ báyìí sìn, wọ́n ní wọ́n ti silence everybody. Wọ́n ti silence Kanu, wọ́n ti fi yẹn sí ẹ̀wọ̀n gbére. Ìgbòho, wọ́n ti gbé kinní lé lórí ẹ̀ wanted list. Wọn ò jẹ́ kí yẹn lè move, wọn ò jẹ́ kó lè ṣe anything. Wọ́n ní ọgbọ́n ọgbọ́n ní gbogbo kinní máa fi máa lọ o. Ẹ̀yin tèmi, ṣé bó ṣe rí ní àbó ṣe rí bẹ́ẹ̀ kọ́? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ìkúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu wòlíì Nasiri, torí tí bàbá yìí bá ń sọ̀rọ̀, àwọn ẹlòmíín wà, wọ́n ń bínú sí wọn pé wọn ò sọ̀rọ̀ sí side wọn, but ògidì ọ̀rọ̀ ló ń jáde lẹ́nu bàbá. Ẹ jẹ́ ká gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu bàbá Nasiri.
Àṣírí tó wà láàrin Tinubu àti àwọn Fúlàní tí wọ́n fi ń bá ìjọba ẹ̀fẹ́ dojú dé pátápátá ẹ̀ wọ́n, bàbá Tinubu pẹ̀lú àwọn Haúsá tí wọ́n fi dìbò fún tó fi wọlé, àwọn ló gbé wọlé. Àjọsọ tó wà láàrin wọn ni wípé tí wọ́n fẹ́ ṣe ni pé àwọn Haúsá yẹn ni o, ohun tó wà nínú ọkàn wọn ni pé wọ́n fẹ́ lo bàbá Tinubu kó jẹ́ jẹnẹsẹ́nà rẹ̀ ni wọ́n fi sọ Nàìjíríà di Islamic State. Àìtójọ wà láàrin wọn nìyẹn, gẹ́gẹ́ bí àkíyèsí tí ọba àwọn bá fi sọ́kàn mi. Nínú àjọsọ yẹn ló jẹ́ ká gbé wọlé. Ìgbà ayé Buhari ni wọ́n ti fẹ́ ṣe nǹkan yẹn, but wọ́n bẹ̀rù Yorùbá náà ṣe kẹ́ pé tí àwọn bá kúrò ń bẹ̀, kí wọ́n lè ṣe kinní yẹn ní abẹ́ ìjọba Yorùbá, kí wọ́n lè achieve aim wọn. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ ti wò ó, wọ́n wá wo gbogbo kí ni wọ́n lè ṣe. Ìgbà tí ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí bàbá Tinubu wá ṣẹ̀ wọ́n, òun ni wípé bàbá Tinubu, agreement tí wọ́n jọ ṣe, ó àfẹ́ ẹ, bàbá Tinubu ò lọ sórí agreement yẹn direct mọ́. Ó gbàgbọ́ pé that is the àṣírí tó wà láàrin ẹ Muslim Muslim ticket ni mò ń sọ ẹ níwájú ọba àwọn ọba. Nígbà tí wọ́n dẹ̀ ti ṣe, wọ́n tó wá wo kí ni wọ́n tó lè ṣe. Wọ́n wá rí i pé wọ́n pín owó láti jẹ́ kí gbogbo gómìnà kí wọ́n lè di one party. Tí wọ́n bá ti di one party tán, àti Senate àti Assembly, wọ́n á lè ṣe òfin tí wọ́n fi nullify gbogbo Christianity, tí Christianity á fi di minority, tí wọn ò ní lè rí ọwọ́ mú tó gbogbo táwa ṣe. Wọ́n á wá ṣe òfin tí wọ́n á fi yọ Christianity kúrò ní Nàìjíríà. Later, gbogbo church á wá bẹ̀rẹ̀ sí, wọ́n á bẹ̀rẹ̀ sí close church down. Àwọn tá bá fẹ́ ṣe, wọ́n á wá máa pa church lára. Ní tí ìjọba APC tá fẹ́ ṣe nìyẹn. Mo sì sọ síwájú wípé ìjọba tó ń bọ̀ yìí, APC yìí ò ti bàbá Tinubu, pé wọ́n á pa gbogbo èèyàn lẹ́nu mọ́ o, wọ́n á lé Labour wọlé o, wọ́n á lé gbogbo ẹnikẹ́ni, wọ́n á dẹ̀ silent everybody. Tí ẹ bá rí ní àkókò yìí, kò sẹ́ni tó kùn tó tún sọ̀rọ̀ ní Nàìjíríà mọ́, include àwọn ìránṣẹ́ Ọlọ́run, yàtọ̀ sí bàbá Oyèdépò nìkan. Sowore, wọ́n ti target ẹ̀ for now.
Nnamdi Kanu, wọ́n ti silent ẹ̀. Bàbá Sunday Igboho, wọ́n ti gbé wanted lé lórí. Àwọn àgbà Yorùbá ló sì ń bẹ̀bẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọn bá ti fojú bàbá Sunday Igboho rí èèmọ̀, wọn bá ti sọ̀sídìí lórí ẹ̀. Ètí wọn nìyẹn ni wípé gbogbo mínísírì agbára ní Nàìjíríà tó wà ní North, bàbá Tinubu fẹ́ rí i pé òun distribute branch yẹn Nàìjíríà. Wọ́n ní mid school ó fẹ́ ṣe ibi ẹ̀ṣẹ̀ tí Tinubu ti ṣẹ̀ wọ́n nìyẹn. Ìdí tí wọ́n torí ẹ̀ rí pé ẹ̀ṣẹ̀ kejì tó ṣẹ̀ wọ́n, àwọn north tí ó remove visa tó remove ní October, wọ́n torí ẹ̀ fẹ́ dojú ìjọba rẹ̀ dé. Bí gbogbo àwọn ọmọ Ọlọ́run kan gbé dìde, ẹ jẹ́ kí gbogbo wa dìde, kí ọlọ́gbà kó má lè kó aṣọ ẹrú, kí ìjọba ilẹ̀ Yorùbá má lè bàjẹ́. Bá bá wọn ṣe tí ò ti ní favour ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Gbogbo ogun tí wọ́n gbé ìkọlọ́run ó dojú ogun yẹn dé. Wòlíì tí wọ́n bá wọn sí èsì pé àti bandits àti bandits àti kápá, gbogbo Ọlọ́run máa dojú ìjọba wọn dé lágbára Ọlọ́run. Àdàbí tọ́lọ́run ò bá sí lókè ọ̀run. Ó tí mo bá wa sọ nìyẹn. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Gbogbo ìmọ̀ tó ń lọ ní ìkọ̀kọ̀, ara Sunday Igboho wọlé, àwọn ààrẹ ṣe Kánú. Ní ti Kánú, ní tí mo dẹ̀ expect pé ó yẹ kí ìjọba tí Tinubu ṣe ni pé nígbà fẹ́ yóò bá máa wá gbogbo ṣe Haúsá ló ń ṣe. Gbogbo àwọn ọmọ tẹ́ kó káàkiri tá a sọ pé kínní ní ọdún kan ṣoṣo, ṣé 300, ṣé 500,000 ní ẹ̀mí tí àwọn Boko Haram fún ṣòfò ni. Tá a sọ pé Nnamdi Kanu, Nnamdi Kanu, kí ni Nnamdi Kanu ṣe wọn? Ẹni dáa fún gbogbo àwọn tó sọ pé Nnamdi Kanu ṣe, àwọn tó sọ pé Nnamdi Kanu, Nnamdi Kanu, tá a sọ pé Sunday Igboho, tá a mú orúkọ wọn káàkiri, kò ní dáa fún wọn ló kọ Jésù. Kí ni Nnamdi Kanu ṣe? Kí ni Sunday Igboho ṣe? Kí lè ṣe àwọn wọn yẹn? Kí lè ṣe wọn? Àwọn tó wá kidnap èèyàn, tá a pààyàn ní ibi, ká pààyàn níbí, pààyàn níbí, kí ló dé tí ìjọba ò lè mú wọn? Ojoojúmọ́ ni à ń gbọ́ pé ní ìsín báyìí, àwọn ìjọba sọ pé àwọn fẹ́ recruit sọ́jà, nítorí pé àwọn fúnra wọn mọ̀ pé military, àwọn bandits ti pa, wọ́n ti pa àwọn ọmọ wa tán, wọ́n ti pa àwọn ẹ̀jẹ̀ tí wọ́n padà. Àwọn olórí burúkú wọn náà tó fẹ́ recruit, wọn tó fẹ́ recruit àwọn èèyàn tá lọ máa pa, tá máa kó wọn lọ sójú ogun. Ẹ Ọlọ́run ní jẹ́ kí ètè yẹn ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àlẹ́ni mọ́tẹ́ ti sọ tipẹ́tipẹ́, mo ní ìjọba ilẹ̀ jẹ́ máa sàn jù, ìjọba ló dẹ̀ máa kó wa lọ sí ìgbèsè tó pọ̀ jù àti ẹ̀tàn tó pọ̀ jù. Ẹ̀yin ẹ gbàdúrà fáwọn ọmọ Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, bá mi forward, bá mi send message sáwọn àyànfẹ́. Ó kọ́ tó bá wù wọ́n náà lè ṣe sí mi. Mi ò ní ìṣù pẹ̀lẹ́ nìkankan. Mo dẹ̀ gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mo dẹ̀ tún bẹ àwọn àyànfẹ́. Inú ìpàdé God Warrior Congress ń lọ lálẹ́ aago 11:30 sí after 1 lóru. Níbi gbogbo tá a bá wà, tá a bá lè join, ká join lórúkọ Jésù. Tá a bá dẹ̀ lè forward message wo sáwọn àyànfẹ́, ká forward ẹ̀. And kí àkọlé tí ọdún yìí ní àkọlé Ọlọ́run rẹ̀ dà. Olúwa yóò wà pẹ̀lú wa. Mo dẹ̀ gbàdúrà, mo dẹ̀ ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lábẹ́ kó ti wọ́n. Ẹ gbé àdúrà dìde sí mi. Mo bẹ̀ yín ní ìyọ́nú Ọlọ́run. Ẹ gbé àdúrà dìde sí mi. Ẹ gbé àdúrà dìde sí mi. Ẹ gbé àdúrà dìde sí mi. Mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni. Mo ti ṣẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ní tó dẹ̀ jẹ́ kí n ṣẹ̀ wọ́n, bí nǹkan ṣe rí ní àkókò tiwa ni. Ó yẹ kí irú àwọn ìránṣẹ́ Ọlọ́run tèmi o, mi ì sọ pé èèyàn mímọ́ ni mí o. Ó yẹ kí n ti wá sáyé ní 60, 70, kí n ti bá tèmi lọ. Ní má sí inú generation burúkú yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.